Òun náà sọ di Yorùbá Nation lẹ́nìí. Àfi ká kúrò ní ayé ìjọba mùjẹmùjẹ, ìjọba gbéwiri, ká kúrò lóko ẹrú, nítorí pé ọmọ Yorùbá, ọmọ ẹlẹ́ran ni wá àti ń jẹgun, ọmọ aláṣọ ni wá àti ń wàkísà, tí ò tọ́ sí èmi àti yín àtàwọn ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. So tá a bá forí dà, àwọn bàbá wa forí dà, táwa náà wá tún forí dà, ṣáwọn ọmọ wa báwo ló ṣe fẹ́ kárí fún wọn? Ìdí nìyí táwa ìwé ìfọ̀ yìí táwa lásìkò yìí làwa ṣe dìde pé àwa ti ṣetán láti kọ ìyà, àwa ti ṣetán láti jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó lè da. La ṣe sọ pé tọ̀ orílẹ̀-èdè Yorùbá táwọn bàbá wa ti bá wa sọ pé ká gbà, àfi káwa dìde láti gbà á, torí àwọn bàbá wa ti dàgbà, wọn ò lè sáré. Tó bá tiẹ̀ lè kọ̀wé, tó bá di hey, wọn ò lè fàyà tí àdá àbíbọn. So ṣùgbọ́n àwọn ready láti dúró fún àwọn ọmọ wa, fún ọjọ́ ọ̀la Yorùbá pé kó lè da. Ìdí tẹ́ ṣe rí wa ta ṣe ń jáde nìyẹn. Òun náà là ń jà fún. A ti gbé ọ̀rọ̀ yìí dé ìjọba àgbáyé tó ń pè ní United Nations. United Nations ti gbà wá tọwọ́ tẹsẹ̀. United Nations ti ṣe gbogbo investigation tó yẹ kó ṣe nípa orílẹ̀-èdè Yorùbá. Wọ́n rí i pé a ní ẹ̀tọ́ láti lọ gẹ́gẹ́ bí òfin ìjọba àgbáyé pé tó ń pè ní orílẹ̀-èdè òun ni èdè ara wa tá a gbọ́ra wa yé tó ń pè lórílẹ̀-èdè nìyẹn. Ṣùgbọ́n lẹ́nìí tó ń pè Nàìjíríà, ṣé tó máa ń sọ Haúsá sí láì gbé North ṣe lè gbọ́? Ṣé tó máa ń sọ Ìgbò sí láì gbé East ṣe lè gbọ́? That means pé ibi tá a wà tá ń pè lórílẹ̀-èdè kò ṣe orílẹ̀-èdè o. Orílẹ̀-èdè ní èdè kan, ẹ̀yà kan, àṣà kan. Tí àṣà kan là ń lò lórílẹ̀-èdè Nàìjíríà lẹ́nìí, ṣé èdè kan là ń sọ, tí ẹ̀yà kan ni wá? So ìdí nìyí tá a ṣe dìde pé ó ti tó àsìkò fún wa láti padà sí orílẹ̀-èdè wa àtijọ́ tá a mọ̀ sí Yorùbá Kingdom, which is Yorùbá Nation lẹ́nìí yìí. Òun la fi create awareness fẹ́yìn ìyá wa lónìí pé kẹ́ ẹ lè mọ̀, torí pé àkókò kan ń bọ̀, ìjọba àgbáyé ń bọ̀ láti wá conduct kan tó ń pè ní referendum fún wa. Kí là ń pè ní referendum?